Ọmọ òsì tó pa bàbá rẹ̀ tẹ́ ń wò lókè yìí, adájọ́ ti ní kó máa lọ sẹ́wọ̀n gbére. Bàbá rẹ̀ náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ sáré bá mi share fídíò yẹn. Ah, ayé ti wá lé o. As in, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn dáadáa. Adájọ́ ti sọ pé kó máa lọ sẹ́wọ̀n gbére. Ọmọ tẹ́ ń wò lókè yìí, Magdalene lórúkọ rẹ̀ ń jẹ́. Bàbá rẹ̀ náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lókè yẹn. Kí ló wá ṣẹlẹ̀? Kọ́lọ́ ọmọ máa jẹ́ kí Sátánì ó máa yá yẹn lò mà ní. Ẹ bàbá tẹ̀ ń wò yìí, gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ nípa bàbá yẹn, they all talk about that man as a responsible man. In fact, wọ́n ní bàbá yẹn jẹ́ nìkan tó jẹ́ pé kò ń fẹ́ káwọn ọmọ rẹ̀ ó lack, kò ń fẹ́ kí ọmọ rẹ̀ ó lack. Bẹ́ẹ̀ ló dẹ̀ promise gbogbo àwọn ọmọ rẹ̀ pé ibi tó ń kálukú wọn bá ti lè kàwé dé ni, and he is fulfilling his promise. Wọ́n ní pé bàbá yẹn wà òkè níwọ̀n bá tiẹ̀ bọ́. Kí ló wá ṣẹlẹ̀ gangan? Ìyá Magdalene ló kú of recent, eléyìí tó jẹ́ ìyàwó bàbá tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí, bàbá bàbá rẹ̀ ní o, tó jẹ́ ìyàwó bàbá rẹ̀, so tó jẹ́ ìyá tiẹ̀, ìyá yẹn ló kú. So ikú yẹn sáà dá disaster sílẹ̀ nínú family yẹn, tó yẹ pé wọ́n sáà ń lọ wípé ikú yẹn bóyá ó look suspicious, ẹ ti understand, but kò sí anybody pé wọ́n yìnbọn fún àbọ̀n sí anything fún o. But bó ṣe kú, ó dà yẹn pé ẹ mọ̀ pé sometimes wà tó yẹ pé ẹlòmíì máa wò pé, ah no, ọwọ́ wà lára ikú tó pa bàbá ẹ̀, ikú tó pa ìyá ẹ̀, ẹ ti understand. So ni ó wá mú Magdalene gba ilé babaláwo lọ. Wọ́n nígbà tí Magdalene délé babaláwo, babaláwo gbé fàjọlẹ̀. Wọ́n nígbà tí bàbá máa ṣàlàyé fún Magdalene, bàbá sọ pé, ah, kò sí nǹkan méjì o, bàbá rẹ ló padà pàyà rẹ o. Kí wàá ló fà á tí bàbá òun fi lè pàyà òun? Ó ní torí pé kí ni, bàbá rẹ̀ ó ti ń fẹ́ ìyàwó míì. So òun àti ìyàwó míì tán jọ ń fẹ́ra yẹn náà jọ dá kinní yẹn bí ọgbọ́n kan pa ìyá yẹn spiritually, ẹ ti understand, pé òun náà lọ sọ́dọ̀ àwọn babaláwo kan láti lọ ṣiṣẹ́ yẹn ni, òun àti ìyàwó tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, nítorí pé ó fẹ́ gbé ìyàwó yẹn wọlé. Sẹ́ńdé ibi tó rí Magdalene ti tá sí nìyẹn pé, ah, so bàbá òun ló pa ìyá òun. Kí ló ṣẹlẹ̀? So Magdalene wá farabalẹ̀, ó wá rí i pé ó dàbí ẹni pé bàbá rẹ̀ ní àfẹ́ níta lóòótọ́. Ó wá padà wá sọ́dọ̀ babaláwo pé, ah, òun believe gbogbo ohun tó sọ. In fact, wọ́n já náà. Magdalene sá sọ fún babaláwo pé, ah, kí bàbá yẹn ó má worry, òun bọ̀. Ó bá lọ sọ́dọ̀, ó bá gbọ̀nà ọ̀dọ̀ family ìyá ẹ̀ lọ. Ó ní òun ti mẹ́ni tó pa ìyá òun o, bàbá òun ló pa, bàbá òun ló pa. Bóò ni wọ́n ṣe mọ̀ pé bàbá ẹ̀ ló pa? Ẹ̀ dẹ̀ mọ̀ pé grieving heart already, àwọn tó lose èèyàn wọn, ẹ ti understand irú pains yẹn pé, báwo ló ṣe mọ̀? Ó ní òun ti òun rìn, òun ti jáde. So ibi tó ń dẹ̀ jáde lọ báyìí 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 báyìí, n tán sọ fóun nígbà tó ń tún lọ observe àwọn nǹkan, òun rí pé oh no, òun trust bàbá yẹn, n tó sọ tòótọ́ ni. So ibi tí wàhálà ti dé nìyẹn pé ibi tó ràn ìyá ẹ, ẹ jẹ́ kó òun náà ní láti lọ síbẹ̀, ẹ ti understand. Kò ń ṣe pé bóyá àwa ń sọ ń táwọn ò rí ohun tọ́mọ yẹn converse ń tẹ́ni tí tọrọ kan tó converse ẹ, torí pé gbogbo àwọn tọrọ kan pàwátà náà ti kó gbogbo wọn, including àwọn family ìyá ẹ ti understand, tán jọ plot gbogbo kinní yẹn pàwátà náà jọ dájọ́ wọn nínú oṣù tá a wà ẹ́. So wọ́n ti ìjẹta ọjọ́ Thursday, so ìjẹta wọ́n dájọ́ wọn nínú oṣù tá a wà ẹ́. So kí n má fọ̀rọ̀ yẹn gùn, wọ́n bá sọ pé báwo, kí ni ìwọ rò pé a lè ṣe and ọ̀nà wo ló rò pé a lè gbà láti fi take revenge, láti fi gbẹ̀san ikú tó pa ìyá ẹ̀? Ìyẹn sọ pé kò sí wàhálà, àwọn ò padà lọ sọ́dọ̀ bàbá yẹn, ọ̀nà tó gbà tó fi pa, tóun àti àlè rẹ̀ fi jọ pa ìyá òun ẹ, ọ̀nà yẹn làwọn náà máa gbà láti fi pa so that kò ní lè dá wàhálà sáwọn lọ́rùn. Wọ́n bá lọ dọ́dọ̀ babaláwo. Wọ́n máa tán dọ́dọ̀ babaláwo, wọ́n mọ̀ gbẹ́jọ́ kalẹ̀. Wọ́n ní ẹ ṣe rí bàbá ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ṣe rí ibi tí bàbá òun tó rán ìyá òun lọ, òun fẹ́ kó náà lọ join ẹ̀. Despite pé bàbá yẹn wà responsible, despite pé bàbá yẹn ó fi owó bá àwọn ọmọ yẹn lò, ó fi owó bá ọmọ yẹn lò, how can you believe, just believe everything like that without even have a second thought? Kí n má fọ̀rọ̀ yẹn gùn, wọ́n padà dọ́dọ̀ babaláwo, wọ́n ṣàlàyé. Bàbá bi léèrè pé kí ló ń fẹ́, kí ló fẹ́ kí kọ́kọ́ ń ṣe fún bàbá yẹn. Ó ní ibi tó rán ìyá òun lọ, kó náà tẹ̀lé, kó gbàbẹ̀ lọ. Kò tiẹ̀ ní second thought. Ah, Ọlọ́run mà ṣàánú o. Ẹ̀yin bàbá kan tẹ́ ẹ máa ń ṣe, kí lorúkọ mi ìbú yín o, ṣùgbọ́n torí pé a ní àwọn ilé tó jẹ́ tòótọ́ ní tòótọ́, ẹ ti understand, aláwọn tó jẹ́ bàbá aláwo ní tòótọ́, aláwọn tó jẹ́ pásítọ̀ ní tòótọ́, aláwọn tó jẹ́ àfa ní tòótọ́, bọ́ ẹ̀yin tẹ́ ń ba ẹ jọ. So bàbá yẹn wá sọ pé òkè, òun náà ti tó bá yẹ pé nǹkan fẹ́ nìyẹn tó easy jù láyé nù, kán máa lọ, kán máa worry. Ó sàsọ iye tán máa ná nǹkan kan báyẹn. Kí n fò bẹ́ẹ̀ yẹn, òun fún un lówó, ó fún bàbá lówó. So wọ́n ń retí èsì. Jọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin, ó ń lọ bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Àyẹn bá pe bàbá pé, bàbá ẹ̀ ń tẹ́ ẹ kí bàbá yìí ó ti kú. Inú ẹ̀ ń bí òun bó ṣe ń rí everyday nínú ilé. Inú bàbá òun ó ń bí òun bó ṣe ń rí bàbá yẹn everyday nínú ilé.
Bàbá yẹn bá wá pèpè, ó ní láti yọjú sóun. So ó nígbà tó ń yọjú sí bàbá ní shrine rẹ̀ àbí shrine náà ni. Nígbà tó ń débẹ̀ yẹn, bàbá òun, bàbá ṣàlàyé fóun pé kó mọ́ parọ́ fóun, kó mọ́ tàn òun, orí bàbá òun le, and tóun bá sọ pé àìmọyemọye àwọn nǹkan lòun ti ṣe, kódà òun ti sàbí ẹ̀mẹ́ta àbẹ́ ẹ̀mẹ́rin, tó dẹ̀ jẹ́ pé kì í bá tì ní gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n bí òun ṣe reflect lára bàbá ẹ̀ kò yé òun náà. Ah, orí bàbá òun lè kẹ̀, orí rẹ̀ gbọ́dọ̀ rọ̀ o. So bàbá yẹn wá ṣàlàyé fún pé kò sí tó ń fẹ́ ṣe for now, bóyá tó bá lè rí alternative way tó bá lè lò, ẹ ti understand. So bàbá ó ní bàbá aláwo yẹn ṣàṣàlàyé fóun bá òun wá wò pé kò sí problem. Ó bá lọ, òun àti àwọn family ìyá rẹ̀ kọ̀ọ̀kan tán jọ wà nínú coup yẹn. So wọ́n lọ. Nígbà tán padà délé, ibẹ̀ ni òun àtàwọn tán jọ coup kínní yẹn, tán jọ kú kẹjọ ẹ̀, ibẹ̀ náà ti sọ pé ọ̀nà wo làwọn wá fẹ́ gbà báyìí. Oníkọ́mọ̀ wọ̀ọ́rì, àwọn máa plan, àwọn máa fake, àwọn máa plan robbery, fake robbery, so that ẹnìyẹn n tó máa wá ṣe ni pé ẹnu iṣẹ́ tó fẹ́ wá ṣe ni pé kó pa bàbá yẹn, kó dẹ̀ ṣe bí ẹni pé ó jalè kọ̀ọ̀kan ẹ̀, kó rob wọn, so that àwọn máa tán bá máa pariwo síta pé, "Ah, wọ́n rob àwọn o, wọ́n ṣe kinní kan o," wọn ò ní mọ̀ pé plan wọn ni. Wọ́n sì ti pa bàbá àwọn o, wọn ò dẹ̀ ní mọ̀ pé plan wọn ni. So wọ́n bá gbé ẹ̀hìn idea yẹn náà dẹ̀ tún dáa. Wọ́n sà sọ pé wọ́n invite ẹni yẹn náà, wọ́n jọ dájọ́ wọn ní ìjẹta yẹn, ọjọ́ Thursday yẹn ni. So wọ́n sà pé bàbá yẹn, wọ́n invite ẹ̀. Nígbà tán invite ẹ̀, wọ́n sọ èló ló fẹ́ gbà, iye báyìí. Gẹ́rẹ̀ yẹn náà, nígbà tọ́lọ́run ó mú òun náà ló ṣe transfer fẹ́ nìyẹn. Nígbà tọ́lọ́run máa mú Matthias, òun fúnra rẹ̀ ló tún ṣe transfer sọkùnrin yẹn ẹ̀ẹ́n. Tó ńgbà tó di alẹ́, ó bá ṣe ẹ́ kíní kan. Ńgbà tí yẹn ṣe bí ẹni pé wọ́n plan robbery wọlé, òun náà ló lọ sílẹ̀kùn fún o, òun náà ló wá ń rawọ́ pé àbí ẹni pé, "Ó yá, shut up," kíní kan, ẹ ti understand irú pàrọ̀ yẹn. Òun ló sà direct ẹ̀ wọnú room bàbá ẹ̀, ìyẹn shoot bàbá bọ̀. Ńgbà tọ́lọ́run ó wà á mú Matthias, tọ́lọ́run ó mú gbogbo wọn, orí bàbá yẹn tó le, tọ́lọ́run ó sọ pé kò ní kú gbé, tọ́lọ́run sọ pé òun fẹ́ tú àṣírí ọ, as in, báwo ló sì ṣe gbọ́ pé ọmọ téèyàn bí, tó rán níléèwé, tó rán ní school, ó plan pé ó kéwàá ẹ wá rob bàbá òun kẹ̀dẹ̀ lọ apá? Ah ah, fine. Ní ó bá rob, ó kó gbogbo àwọn jewelries bàbá, àtàgò àti chain, everything, ó kó gbogbo ẹ̀. Nígbà tọ́lọ́run wà mú, ó wá kó fóònù mọ́, ó kó fóònù bàbá, ó kó àwọn fóònù kan, ó lọ. Ibẹ̀ ni investigation sá ti bẹ̀rẹ̀. Nígbà tí tó dáàárọ̀ ọjọ́ kejì, ìgbé ẹkún sáà sọ pé, "Ah, ta ló pa bàbá ọkìnrin kan igbá o?" Nígbà tó dijọ́ kejì, àwọn ọlọ́pàá sá bẹ̀rẹ̀ investigations lórí ẹ̀. Kí làwọn nǹkan tán rob? Ọ̀nà kó gbá wọn, káwọn kọ àwọn kó fóònù mọ́, ó ti dà. So ibẹ̀ yẹn gangan ni fóònù yẹn làwọn ọlọ́pàá wa ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní track ẹni tí tó mú fóònù, ibi tí fóònù wà. At the end of the day, for God so good, wọ́n padà track fóònù yẹn, wọ́n padà dé, wọ́n padà mú bọ̀bọ̀ yẹn. Sóńgbà tán rá bọ̀bọ̀ mú, alpha fóònù ọwọ́ ẹ̀, bó ló ṣe jẹ́? Ẹ̀yin tẹ́ ẹ máa ń ra used phone, fóònù àlòkù tó kàn rẹ́ nìkan, mo fẹ́ ta fóònù yìí, wò ó jẹ́ sọ ara ẹ láì tí ẹ lẹ̀ kó sọ ara ẹ. Ẹ imagine kó jẹ́ pé ó ti ta fóònù yẹn fẹ́ nìkan, ẹnìyẹn bó ṣe báwọn ọlọ́pàá ṣe ń track rẹ̀ yẹn, ẹnìyẹn náà lọ náwó gán. So yá ara ẹ ní ọpọlọ tó bá máa ra use phone, phone tó o bá mọ source rẹ̀, o ti understand, tó o mọ source rẹ̀. Mi ì dárúkọ church o. Church is different from source because most of you are now mixing the two together. Tó o bá ti mọ source ibi tí fóònù yẹn ti wá, bóyá o ní ọ̀rẹ́ kan or close person ẹ tó dẹ̀ ra fóònù tuntun tó wá fẹ́ tà á, ẹ̀hẹ́n, bọ̀ wípé o kàn déédéé rí ẹnìkan tó ń sọ pé mo fẹ́ ta fóònù, àpò ó bèèbò lọ nìyẹn. Kí n má fọ̀rọ̀ yẹn gùn, wọ́n track bọ̀bọ̀ yẹn, ibẹ̀ ni wọ́n sá ti arrest ẹ̀. Nígbà tán arrest ẹ̀, wọ́n gbé dé police station. So case yẹn wá bẹ̀rẹ̀, wọ́n open case yẹn police station. Nígbà tọ́wọ́ sáà dùn, ẹ ti mọ tí mò ń sọ, nígbà tọ́wọ́ dùn dáadáa, ó bá bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò pé, ah, kán sí òun jẹ́jẹ́, ọmọ bàbá náà ló rán òun. Ó sá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn tó wà nínú àti family ìyá rẹ̀, tó ìyá ọmọ burúkú tẹ̀ ń wò yìí tó wà nínú coup yẹn, gbogbo ẹ̀, ó sá dárúkọ gbogbo wọn. Wọ́n arrest ọmọ yẹn. Nígbà tán arrest ọmọ yẹn sí, o lè parọ́ because gbogbo transactions tó wà láàrin ẹ̀yin méjèèjì ní guy yìí ti ṣàlàyé fún wa. So ó bẹ ó máa pè rẹ kó jẹ́wọ́, sọ gbogbo bá ṣe lọ láàrin nínú gbogbo case yìí, so that káwa lè mọ bá a ti fẹ́ help ẹ. So ọmọ yẹn náà dẹ̀, ibẹ̀ ló ti rí pé ọkà ti fó. Ó ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ gbogbo ohun tí mò ń sọ látàtàárọ̀, confession ẹ̀ ni. So ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ibẹ̀ náà ti wá mú ọ̀rọ̀ kan bàbá aláwo náà o, ọ̀rọ̀ kan bàbá òun.
Torí wọ́n padà lọ gbé pé òun ló deceive ọmọ yẹn. Kí ni strong evidence tó ní? Ẹ dẹ̀ mọ̀ pé ìjọba ò kò sí tó kàn ìjọba pẹ̀lú bàbá kínní kan ní mí jùjú. Kò sí tó kàn ìjọba báwọn náà tiẹ̀ mọ̀ pé oògùn wà. Kò sí tó kàn ìjọba pẹ̀lú pé pẹ́pẹ́sẹ́ o, mo rí kan, mo rí nǹkan kan o, ojú tó fi rí yẹn, tó bá ti lè fún ìjọba náà kí ìjọba ó fi rí o. Torí wọ́n padà fún babaláwo yẹn náà, òun náà gba ẹ̀wọ̀n tiẹ̀, because wọ́n sọ pé ó wà lára coup tánjọ́ plan kínní yẹn, pé ó deceive ọmọ yẹn láti lọ plan evil against her own father. Ẹ ti understand? So ohun tí mo kàn fẹ́ jẹ́ kí wọ́n ti dájọ́ ẹ̀ ń sìn, wọ́n fún ọkùnrin yẹn, wọ́n fún lẹ́wọ̀n gbére, wọ́n fẹ́lẹ̀ náà ní ẹ̀wọ̀n gbére, wọ́n dẹ̀ tún fún ní extra 13 years. Mi wá mọ̀ bóyá ó ṣe fẹ́ lu ẹ̀wọ̀n gbére àti another 13 years. Kọ́lọ́run ó ṣàánú wa ni. Things are really going. Ẹ bá mi share video yẹn dáadáa so that other people can learn one or two things from all the incidents that are happening around us. Things are really happening. Ìwọ náà wò ó sìn báyìí, ó jẹ́ kẹ́nìkan ó deceive ẹ. Ok, wọ́n wá bí babaláwo pé, ok, kí lẹ́ evidence yín pé bàbá yẹn ló pa ìyá yẹn? Kò lẹ́ evidence, kò lẹ́ evidence. Ó sàn sọ pé ẹ òun rí ọ̀dọ́ràkù kínní kan gbà tó ń gbé kínní sí. Kí ló kan government pẹ̀lú yẹn? Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a pera wa ní pastor, ó ń ṣẹlẹ̀ láàrin gbogbo gbogbo ẹ̀sìn ni o. I'm not coming for any religion. Ó ń ṣẹlẹ̀ láàrin gbogbo àwa tá a bá máa ń sọ pé ẹ wá síbí báyìí, wá gbàdúrà, mò ń ríran, mò ń ṣe nǹkan kan. Níta bá fẹ́ mọ̀ review sáwọn èèyàn, ẹ jẹ́ ká máa wà extra careful pẹ̀lú ẹ̀, kó má jẹ́ tó máa prompt wọn láti lọ ṣe evil, because tó bá padà ṣe tán, ó máa padà bounce back ilé wa lórí o. That is what. See, ẹ bá mi share video yẹn dáadáa so that other people can learn one or two things. Ìwọ tó yẹ pé o ìwọ nìkan ló dá, ìwọ ló mọ ẹni tí tó pa bàbá ẹ̀, ìwọ ló mọ ẹni tó pa ìyá ẹ̀, ìwọ ló mọ ẹni tó jẹ́ pé òun ló ń ṣe ọmọ ẹ̀. Ẹlòmíì lélẹ̀, wọ́n sọ pé ìyá ẹ̀ ló ń ṣe, yóò lọ má dàbá ìyá yẹn. Ẹ jẹ́ ká máa fọgbọ́n gbé gbogbo nǹkan kalẹ̀. God will help us. Ẹ má gbàgbé kẹ́ bá mi subscribe sí YouTube channel mi and help me to share the video very well.